A mà ti wá ríre báyìí o. Ẹ bá mi pé Ṣèyí Tinubu àti àwọn family Tinubu. Ó rà ń pé Ṣèyí Tinubu, ó rà ń pé ó ti wà on drugs. Ṣèyí Tinubu, ó rà ń pé ó ti wà on drugs pẹ̀lú kábàkàbà tí mò ń gbọ́ tó ń sọ lẹ́nu ní Yola State. Ẹ bá mi wá Ṣèyí Tinubu jáde. Ó rà ń pé ó ti wà on colos, ìyẹn ọmọ Bọ́lá Ahmed Tinubu.
Buy car insurance.
Ó dà ń pé ó ti wà on real colos, torí tó o bá sí ní colos ẹ láti 2023 ní bàbá ẹ̀ ti di president, àbí láti 2023, no, 2020 23, yeah, ó ti pọ́dún 2 nísìnyí ní bàbá ẹ̀ di president. Látìgbà tí bàbá ẹ̀ ti di president, àìtí rí ìyàtọ̀ kankan látara pé bàbá ẹ̀ di president in terms of security, in terms of inflation, in terms of welfare. Ìwọ wá ní gut, ò ń jáde, ò ń dún tàtàtàtà, ò ń dún tòtòtòtò, àbí bẹ́ẹ̀ kọ́, pé bàbá ẹ̀ Bọ́lá Tinubu òun ni the best president ní Nàìjíríà.
Every single day, minister is going to tell me, "Don't politicize this." It was never politics. But they keep coming for me. They keep coming for my family. They keep coming for your father. They keep coming for Asiwaju Bola Ahmed Tinubu, the greatest president in the history of Nigeria. The only president that has carried young people along from when he was governor to when he became president. The only president that considered youth and student loans. The only president that's created a platform for young people to thrive. The only president that has created an economy that benefits everybody. The only president that's not trying to enrich his own pocket. And you're telling me, no. Let's address this. The ASAP program was one where I wanted to come and break fast with my peers. It is something that Noella Foundation has been doing for over 6 years in Lagos. Something that we have done every single day by breaking and having iftar with 2,000 people every single day. And last year, we sent over 20,000 boxes alone to the Northwest and another 10,000 to the Northeast. And now they're saying he is only bringing good food to the North and is giving grants to the South. Let's address it. In the North, we have done educational school programs. In the North, we have given iPads out. Everything I say, people, we are the future. We know what it takes. We know what it's going to take because we come together as a group to work together. Should I go hard or should I go
A máa ti wá wọ one chance báyìí. Ọlọ́run máa ṣàánú wa o. Ẹ a ti wọ one chance, a ti wọ bó ṣe máa ń já fóònù yín gbà nìyẹn. So a ti wọ one chance. Ó rà pé ẹ̀yin tí ẹ wà nílé, ẹ máa bá mi wá Ṣèyí Tinubu. Ó rà pé òun àti bíá òun náà ti ń mu drugs, torí tó bá wà colos, ọmọ òfò, torí tí wọ́n bá ń ṣọmọ òfò ni ìwọ gbọ́dọ̀ pé bàbá ẹ kó pe bàbá ẹ pé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà yẹn, ó yẹ kí bàbá ẹ divide Nàìjíríà ní. Olórí burúkú, ọmọ àlè, bomb bastard. Ìwọ ń jáde, òun dẹnu tó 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 ní Yólà, àbí ṣáwọn àwọn Gàmbàrí tí wọ́n pa Abíọ́lá, àwọn yẹn náà lẹ́tún lọ ń bá àwọn wèrè tó wà ní North tí wọ́n fi kú pa Abíọ́lá. Ṣé o mọ̀ pé àwọn náà lọ́ máa fi kú pa bàbá ẹ bí nǹkan ṣe ń lọ yìí? Torí àwọn tó pa Abíọ́lá, wọ́n sì wà láyé.
Babangida ṣì wà láyé. Ìwọ wá jáde, ó sọ fún gbogbo rẹ̀ ó sọ fún 220 million Nigerians àti six ṣòro pórí gbogbo wọ̀ pé ní torí àwọn tó wà nílé ò bá pé. Mo lè mọ̀ pé àwọn tó wà nílé tó jẹ́ ọmọ Yorùbá pé, orí tiẹ̀ ni kò pé, torí ọmọ àlè ni wọ́n. Tó bá ń ṣe ọmọ àlè ni wàá ti ó dà pé wọn náà ti ń fa cocaine. Ìwọ jáde, àwa wà nínú òtútù. Ṣèbí bàbá tiwọn náà wà nínú exile nígbà kan rí, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sọ́dọ̀ tí olóyè Ìgbòho. Ṣé bàbá ẹ, etí bàbá ẹ di látijọ́ ta ti ń pariwo pé Ìgbòho wà níta? Ṣé etí tiẹ̀ náà di, ọmọ òfò? Torí tí wọ́n bá jẹ́ ọmọ dáadáa ni, ìwọ gbọ́dọ̀ pé bàbá ẹ, kó sọ fún bàbá ẹ pé kí ni Ìgbòho ṣe? Kí ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, kí ló ṣe tí Fúlàní fi tì síta, tí wọ́n gba account ẹ̀ tó ti pa, gbogbo iléeṣẹ́ wọ́n destroy ẹ̀? Ìwọ wá ń jáde, òun dẹnu tátátá ní Yola State, àbí bẹ́ẹ̀ kọ́? Òun sọ pé bàbá tiẹ̀ òun ni the best president. Ọmọ òfò. Torí tó bá ń sọmọ òfò ni, ìwà jáde wàá máa sọ pé bàbá ẹ ni the best president ní Nàìjíríà. Àti wàá bàbá ẹ ní sóríire. Ogun máa pa yín méjèèjì ni. Ogun wọ́rọ̀ pa yín méjèèjì ni. Ogun wọ́rọ̀ pa yín ni. Torí pé tí bàbá ẹ bá ṣe dáadáa, ẹ security tí bàbá ẹ ò rí ṣe, òun ni Ìgbòho fẹ́ ṣe, tí wọ́n ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá, tó sọ wá di wọ́n sọ wá di wọ́n sọ wá di wọ́n sọ wá di guinea pig. Wọ́n ń pa wá lójoojúmọ́. Bàbá ẹ̀ ò rí nǹkan kan ṣe sí. Ẹjẹ́ agbọ́n tó mọ ọ̀fọ̀, ọmọ àlè. Ẹjẹ́ agbọ́n tó sọ, ẹgbọ́n kan tó sọ, ọmọ òfò, olórí burúkú. Ẹgbọ́n tó sọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹjẹ́ agbọ́n tó sọ, ọmọ àlè. Mò ń bọ̀ o, mò ń bọ̀, ẹ ní sùúrù. Ẹjẹ́ àmú audio ẹ̀ jáde. Ó ní wọ́n ń criticize bàbá òun, àbí bẹ́ẹ̀ kọ́?
They keep coming for my family. They keep coming for your father.
Kò ní dá fún ẹ. Bàbá ẹ náà máa kàn fún wọn ní kàn fáwà. Ó dà pé ti mu cocaine. Àbẹ́rẹ́ bóyá ń sọ̀rọ̀. Eléyìí máa burú ju bàbá ẹ lọ tá a bá fún láyè. Àbẹ́rẹ́ ríran.
The only president that considered youth and student loans.
Ṣé ń gbọ́?
The only president that's created a platform for young people to thrive.
Ṣé ń gbọ́?
The only president that has created an economy that benefits
Àmà tí wàá ríre báyìí o. Ọmọ president náà máa ń dún tatata kẹ, ọmọ òfò.
And you're telling me no.
Ah, ah. Kí ló fún mu ní Yólà?
The ASAP program was one to come and breakfast with my peers.
Àbẹ́rẹ́ ríran wò ṣá. Àwọn wo ni peers ẹ?
It's something that Noella Foundation
Olórí burúkú, àwọn wo ni peers ẹ?
in Lagos.
Olè, olè tó mú Lagos State tí wọn náà ti fi sápò ẹ, ọmọ òfò, olórí burúkú, àwọn ọmọ ọ̀dánù ẹ.
Last year, we sent over 20,000 buses.
Orí ò pé, ọmọ àlè. Àbẹ́ ẹ̀gbọ́n kábàkàbà tó máa ń sọkẹ. Ẹja padà sẹ́yìn.
Tell me don't criticize this.
Ó ní, "Stop criticizing my father."
But they keep coming for me.
Ẹ tún tún wá ìbò 2027. Olórí burúkú Ṣèyí Tinubu, olórí burúkú, ọmọ àlè, born bastard. Ó ní the best president. Ah, olùsìmàlélẹ́kẹ̀. Ah ah, àbẹ́rẹ́ ní sùúrù, ní sùúrù. Àbẹ́rẹ́ bóyá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ti fa gbóyó. Ó ti gbàgbé pé bàbá tiẹ̀ náà ti gbé ní London rí, ní Milton Keynes. Ẹ tuntun wá 2027 votes. Ẹ tuntun wá bẹ́ẹ̀ ṣe fẹ́ deceive àwọn ọmọ Yorùbá. Tó bá lè deceive àwọn ọmọ Gàmbàrí Fúlàní tó wà ní North, torí pé ibẹ̀ náà ni bàbá ẹ̀ náwó sí. MKO nájú bẹ́ẹ̀ lọ, wọ́n padà pa náà ni. MKO tí bàbá ẹ̀ mọ̀ dáadáa, ó ná owó sí North, ó ní mọ́ṣáláṣí, ó kọ síbẹ̀, gbogbo nǹkan ló ṣe fún wọn, wọ́n padà pa náà ni, wọ́n jẹ́ kó débẹ̀. Tí bàbá tiẹ̀ bá wá ráyè débẹ̀, tí wọ́n ní làákàyè láti sọ fún bàbá ẹ̀ pé kó pín Nàìjíríà, pé bí Nàìjíríà ṣe ń lọ yìí, nǹkan ò lè dọ́gba. Ìwọ náà fẹ́ di president lọ́jọ́ ọ̀la, àbí wọn náà fẹ́ di governor? Ògùn máa pa gbogbo yín náà ní sóríire, torí pé tó o bá ṣe pé o ti wà on drugs, ẹ ìwà jáde, wàá máa sọ pé bàbá ẹ, wọ́n criticize bàbá ẹ. Ta ni bàbá ẹ tó ní criticize? Àbẹ́ gbọ́.
Àbẹ́ẹ̀ ríran wò. A máa ti wá ríre báyìí o. Ah ah. Ah ah. Shut up, shut up, shut up. Báwo ló ṣe di governor? Ta ló pa Fúnṣọ́ Williams? Ìbéèrè ni o. Ta ló pa Fúnṣọ́ Williams? Ọmọ àlè. Ṣe rí i pé tẹ bá fún eléyìí láyè, ẹ̀yin ọmọ Yorùbá, eléyìí máa burú ju bàbá ẹ̀ lọ. Eléyìí tí ẹ̀ ń rí ẹ, ó máa ṣe jàǹbá ju bàbá ẹ̀ lọ bó ṣe wà yẹn. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá, because number one, kí ni nǹkan tó ń wá ní north, tó ń lọ sí north? Wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ election, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ election. Owó tí bàbá ẹ̀ jí àti tíwọ́ náà ti jí kò tí tó yín, tí à ń jẹ gbogbo ọmọ Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà tí à ń jẹ wọ́n, kò síṣẹ́, kò sómi, kò sí nothing. Ṣèbí bàbá ẹ̀ sọ pé tóun bá ti wọlé in 4 years, tóun ò bá rí electricity ṣe, ká má dìbò fóun mọ́. Ṣèbí Tinubu sọ bẹ́ẹ̀ pé tóun ò bá ti rí electricity ṣe o, ẹ̀ ká má dìbò fóun mọ́ nígbà tó ń campaign. So kí ló ti wá yàtọ̀? Kí ló ti wá yàtọ̀? Because ó sọ fún wa ní 2023 during the campaign, àbí gbogbo manifesto yín, ó ní tó o bá ti rí iná ṣe o. Mo wá ń béèrè, kí ló dé tí kò tí ì sí iná after tí bàbá ẹ̀ ti wà lórí oyè? Tinubu promised constant electricity for 4 years. Ẹ̀gbọ́n nǹkan tó sọ ní bíbà, ẹ̀gbọ́n tí Tinubu sọ, ẹja àjọgbọ́. Èmi kúkú kọ́ mo sọ, ìwọ náà, bàbá ẹ̀ ló sọ, kò ń ṣe mi. Ẹja gbọ́n tí bàbá ẹ̀ sọ, ẹja gbọ́. Ẹni sọ̀rọ̀ ń bọ̀. A mà ti wá rògò báyìí pẹ̀lú àwọn family Jagaban báyìí o. Ń bọ̀ o, ẹni sọ̀rọ̀, ẹ jẹ́ mú audio yẹn jáde náà. Ẹ bàbá ẹ̀ náà ló sọ pé tóun ò bá ti rí iná ṣe. Kí ló ṣe audio yìí? Ń bọ̀. Ẹ gbogbo àwa diaspora, a wà nílùú òyìnbó, bàbá ẹ̀ kò wá solution bó ṣe máa divide Nàìjíríà. Ẹ ń bọ̀, ẹ já lọ sí YouTube, ariwo dáadáa lórí YouTube. Mo ń bọ̀, ẹ ní sùúrù, ó ń load lọ́wọ́. Ah, wàhálà tí wàá ṣẹlẹ̀ báyìí o. Ó máa ń dún tátátá ní Yólà. Ọmọ òfò, ìwọ tó yẹ kó sọ fún bàbá ẹ pé kí ni Ìgbòho ṣe, ẹ̀ṣẹ̀ wo ni ọmọ Adéyẹmọ ṣe? Ṣèbí bàbá ọmọ Yorùbá ni? Ṣèbí bàbá ẹ tó bá tẹ kọlà, ọmọ Yorùbá ni? Ẹ̀ṣẹ̀ wo ni Sunday Ìgbòho ṣe tí bàbá ẹ ò rí solution sí látìgbà tí Ìgbòho ti wà lẹ́yìn odi, tí ẹ ti Ìgbòho síta, tí wà àti bàbá ẹ wá fi máa control wa? Ẹ jẹ́ agbọ́n tí Tinubu sọ, ẹ jẹ́ agbọ́.
To increase Nigeria's power generation beyond current levels, stabilize the inconsistent grid, and address all the obstacles militating against a stable electricity supply in the country to stimulate economic growth for renewed hope.
Ẹ jẹ́ a gbọ́.
The president spoke at the groundbreaking ceremony of the new 350 megawatts Gwagwalada International Thermal Power Plant Phase 1, where he urged the NNPC and its partners to deliver the landmark project within the promised 3 years completion timeline, insisting that 3 years must be 3 years.
This administration is equally poised to address all power value chain challenges and reduce the power-related hardship
Lọ́la lọ́la Swani. Ìwọ Ṣèyí Tinubu tó náà criticize bàbá ẹ, bàbá ẹ ò fún wa níná.
experienced by too many of our citizens.
Security. Many Nigerians ló ti padànù, many ọmọ Yorùbá ló ti padànù.
Taking advantage of the global declaration that gas is a transitional fuel, as well as enabling provision of the petroleum industry
Òyìnbó pọ̀. Òyìnbó pọ̀, irọ́ ni, irọ́ ló wà níbẹ̀.
Greater investment.
N tó sọ fún wa ni pé iná máa wà, a máa rí iná lò. Oní tó bá ti débẹ̀ o, oní tó bá ti ṣe iná fún wa, ká má dìbò fún ẹ mọ́. During the campaign, ó sọ bẹ́ẹ̀. Ẹ já lọ sí 2023, ká lọ wo six point agenda Tinubu.
Of electricity. They spend more than $60 billion.
Ẹ ìbọn Ọbásanjọ́ ló kó yẹn jẹ.
They forget
Ọbásanjọ́ ni, kí ló dé tó lè dárúkọ ẹ̀?
The transmission line is a super highway
Ìbí wọn náà ti débẹ̀ nísìn.
for generated electricity power. They could not even make a down payment
Ìwọ náà ti débẹ̀ nísìn, kí ló dé tí kò ṣe sí iná, Tinubu?
For that electricity.
Ọmọ Jagaban Ṣèyí bá ṣe.
Nigeria's power sector has been sick for decades.
Ó gbọ́dọ̀ sick.
And the need to rekindle its potential to drive the country's industrial capabilities is overdue.
Ó máa sick náà ni nígbà tí kò kì í ṣe country.
President-elect Bola Tinubu identifies lack of power as a major impediment to national development.
Kò lè sí development.
In his campaign manifesto, he promises to consolidate on President Buhari's already existing projects in the sector while establishing new interventions to tackle the issues of power transmission and distribution.
Ṣé ń gbọ́ o? Ṣé ń gbọ́? Kí ló dé táwọn èèyàn wá níná? Ẹ bá wa pè Ṣèyí Tinubu, Renew Hope.
Putting an end to estimated billing and intends to ensure that all homes and businesses connected to the grid are metered by building on President Buhari's administration's national mass metering program, net meter asset provider scheme,
Irọ́ pọ̀ jù. Irọ́ pọ̀ jù. Buhari olórí burúkú. Irọ́ pọ̀ jù. Ẹ bá mi pè Ṣèyí Tinubu jáde kó wá gbọ́n tí bàbá ẹ̀ sọ ní 2023 pé gbogbo Nàìjíríà máa níná.
A plan, Tinubu says, if he does not achieve in 4 years, Nigerians should vote him out.
Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀, mú bọ̀. Bàbá ẹ̀ ló ní pé tóun ò bá ti ṣe ná ní ọdún 4, kó má dìbò fóun. Kí lẹ wá ń káàkiri, tẹ lọ ń wá ìbò káàkiri ní north, tẹ́ ń pín gàrí, tẹ́ ń fún wọn lówó ní north? Ṣèbí bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ náà. Daddy ẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé kó má dìbò fóun, àbí? Daddy ẹ̀ ló sọ bẹ́ẹ̀ náà nígbà tó ń campaign. A ní kí daddy ẹ̀ divide Nàìjíríà, kó gbé embargo kúrò lórí Ìgbòho. Bàbá ẹ̀ ò rí nǹkan kan ṣe sí. Fúlàní wọ́n ń pààyàn káàkiri ní gbogbo ilẹ̀ Yorùbá, bàbá ẹ̀ ò rí nǹkan kan ṣe sí. Wọ́n bọ́ǹbù ẹ̀ Bódìjà, bàbá ẹ̀ ò rí nǹkan kan ṣe sí. Òun á náà criticize bàbá ẹ̀. Ò ní sóríire, ọmọ Tinubu, born bastard, ò ní sóríire. Ṣé bí nǹkan ṣe lọ nínú Nàìjíríà yẹn, ṣó tẹ̀wọ́ lọ́rùn ni? Tẹ́yìn bá ti kówó jẹ, tẹ́ ti jalè jalè jalè, wá àti bàbá ẹ̀ àtìyàwó ẹ̀ tẹ́ ń pè ní Rẹ̀mí Tinubu, Ògún máa pa gbogbo yín ni. Ògún gbọ́dọ̀ pa yín ni, torí pé Tinubu náà ti gbé nílùú òyìnbó rí, ó mọ bó ṣe rí. Diaspora wà ní bíbá ẹni sìn 30 years, 40 years, wọ́n ò lè wálé, wọ́n kọ́lé sílé, wọ́n ò lè gbé, wọ́n ò lè padà wá sílé, kò sí security. Ṣé nígbà téèyàn bá lọ gbé lẹ́kìtì tó wá gé orí ẹ̀, Mr. Gbẹ́ngà Owólabí wá sílé, wọ́n padà pa náà ni. Ẹgbọ́n tí bàbá ẹ̀ sọ, ó wá ní pé wọ́n criticize bàbá ẹ̀.
By all means necessary, you must have electricity.
Ẹgbọ́n o. By all means necessary, you must have electricity.
And you will not pay for estimated bill
And you will not pay for estimated bill anymore. Bàbá ẹ̀ ló sọ bẹ́ẹ̀ náà.
A promise made will be a promise kept.
Ṣe gbọ́ nǹkan tó sọ?
If I couldn't keep the promise and I come back for second term, don't vote for me.
Àní àtẹ̀fẹ́ vote fún, afẹ́ divide Nàìjíríà ni. Ah. Ó wá ń jáde nísìn, òun ṣẹnu bàbàbàbàbàbàbà. Tá a bá wá jáde nísìn, wọn á náà sọ̀rọ̀ sí bàbá ẹ̀. Èbí ìwọ ló fàrọ̀ ìwọ ló tọ̀rọ̀ bọ̀ wá lẹ́nu báyìí nísìn, torí jẹ́jẹ́ wa la jókòó nínú òtútù wa, àmọ́ bá ṣe ń manage ara wa. Ó wá jáde nísìn, ní òní wọn criticize bàbá ẹ̀. Ó ní sóríire, born bastard. Bàbá ẹ̀ kọ́ ló sọ pé tóun ò bá ti rí electricity ṣe, kọ́ má dìbò fún òun ní second term? Ó wá ń káàkiri, òun lọ Yólà, ó lọ ń dẹnu tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ tòtòtòtòtò, àbí òun sọ pé wọ́n criticize daddy ẹ̀. Àbẹ́ ẹ̀gbọ́n tó ọmọ àlè ń sọ.
It was never politics. But they keep coming for me. They keep coming for my family.
They keep coming for my family. They keep coming for your father. Tani bàbá ẹ̀? Bàbá ẹ̀ ni bàbá ẹ̀. Tinubu kì í ṣe bàbá tèmi, bàbá tiẹ̀ ni, kò ń ṣe bàbá tèmi. Tí bàbá ẹ̀ ọ̀bá dẹ̀ lè mọ tó fẹ́ ṣe, kó divide Nàìjíríà náà, kó gángára kúrò, kó padà bọ̀ nílẹ̀ Yorùbá. Tí bàbá ẹ̀ ọ̀bá rí ọ̀nà àbáyọ, kó padà wá sílẹ̀ Yorùbá náà, kó fi northern sílẹ̀. Dandan ní ká wà together ni? Ṣé dandan ní ká? Ṣèbí bàbá ẹ̀ náà ti sọ fún wa nígbà kan ní pé wọn ò believe in one Nàìjíríà. Ó wá jáde nísìn, òní wọ́n criticize bàbá ẹ̀. A máa criticize bàbá ẹ̀, a máa fẹ́ pọn bàbá ẹ̀ jágan sẹ̀ bí nǹkan tá à ń bá lọ yìí. A máa fa intó tán lẹ̀ lórí social media, torí pé bàbá ẹ̀ mọ̀ pé Nàìjíríà ò ní ṣiṣẹ́. A sọ fún bàbá ẹ̀ náà. Ṣèbí wọn náà kàwé, àbó lọ sí school ni? O ò gbọ́ nípa 1914 amalgamation rí? Olórí burúkú, torí wọn náà fẹ́ di governor Lagos State. Ògún máa pa gbogbo yín ni, gbogbo yín pátá lògún máa pa. Ẹ̀ ní sóríire. Ẹ mú gbogbo ilẹ̀ Yorùbá, ẹ sọ upside down.
Ẹ mú gbogbo ọmọ Yorùbá, ẹ sọ wọn upside down, wọ́n pa wọ́n lójoojúmọ́. Ìwọ lórí burúkú Ṣèyí Tinubu, ó lọ sákùrẹ́ kó lọ bá wọn kẹ́dùn. Ó lọ sákùrẹ́ kó lọ bá wọn kẹ́dùn pé àwọn tó pa yẹn. Ó wá ní wọ́n criticize bàbá ẹ̀. Bàbá ẹ̀ ò ní ṣoríire, àtiwọ́ àti bàbá ẹ̀ ní ṣoríire. Ògùn máa pa gbogbo yín ni. Ẹ̀ ní ṣoríire, àtiwọ́ àti bàbá ẹ̀ ní ṣoríire. Wọ́n pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá. Ìwọ lè tẹná sọ́kọ̀ kó lọ sákùrẹ́ kó lọ bèrè pé kí ló ń ṣẹlẹ̀. A ti mọ̀ pé Gani Adams yàn níbi kankan tó máa lọ. Kí ìwọ tẹná sọ́kọ̀ kó kó security lọ síbẹ̀ kó béèrè pé kí ló ń ṣẹlẹ̀. Àwítàn sọ pé wọ́n criticize bàbá ẹ̀. Bàbá ẹ̀ àti ẹ̀yin méjèèjì ní sórí, ogun máa pa ẹ̀yin méjèèjì ni. Ọlọ́àwọlá inú òtútù gbogbo wa wà tí tá a lè wá sílé. Òní wọ́n criticize bàbá ẹ̀. Bàbá ẹ̀ ò ní sórí, ìwọ àti bàbá ẹ̀ ní sórí, ogun máa pa gbogbo yín ni. One bastard. Ó kù díẹ̀, ẹ lọ máa múra fún night vigil. Ẹni máa kú máa kú, ẹni máa yè ló máa yè ní nǹkan tá à ń fà lọ yìí. Ẹni máa kú máa kú, ẹni máa yè ló máa yè. Àwa náà dé tán, kù díẹ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá o.